Dé kólóko má lè lọ sóko. Mo dé lẹ́ni kọlọ́nà má lè yẹ̀nà. Àké ló ní kẹ́ ẹ má torí mi ké. Àjà ló ní kẹ́ ẹ má torí mi jà. Ọkọ́ ló ní kẹ́ ẹ má fọ̀lọ̀ kọ́rọ̀kọ̀lọ́ tó ń bẹ́lẹ̀ yìí kọ́ mi lọ́rùn o. Èní nìṣẹ̀ṣe. Kí la ó bọ ká tó ní bọ̀rìṣà? Ìṣẹ̀ṣe la ó bọ ká tó bọ̀rìṣà. Èní lọ́jọ́ ìṣẹ̀ṣe tí gbogbo ayé fẹnu kò sí. Nínú ìlú tá a gbé ìṣẹ̀ṣe wa tá a lọ lọ́jọ́ èní, ibo mo wà tí mo ti ń dún? Ìlú Ìjẹ̀ Òdòdó ni. Ìlú Ìjẹ̀ Òdòdó yìí lábẹ́ ọba wa elect Abduljelili Ayinde Òdòdó, olódòdó ti ìlú Ìjẹ̀ Òdòdó, ààfin wọn la wà yìí. Ismail Òdòdó olóná fún eégún yìí. Eégún tí ẹ̀ ń wò yìí ni a mọ̀ sí Ajófólówó. Eégún Ahmed Òdòdó Ajófólówó. A kí Ahmed púpọ̀, ọmọ ọba elect ti ìlú Ìjẹ̀ Òdòdó. Ahmed, oṣù ọdún yìí wà tún ṣẹ̀mí nínú owó, nínú àlàáfíà, pẹ̀lẹ́mí gígùn. Ọmọ wa náà tí ọjọ́ bẹ́ẹ̀ díẹ̀, ọjọ́ bí ẹ̀ tó bọ́ sí ní, a ṣe púpọ̀ ọdún láyé. Ìṣẹ̀ṣe kì í ń dà, mímú ewu kì í jẹ́wú lọ́wọ́. Ohun tá a bá lọ́wọ́ àwọn bàbá ńlá wa kò lè hun wá. Ọ̀dọ̀fin Ìjẹ̀ Òdòdó, àwọn ilẹ̀ ń wò ní kàlẹ̀ yìí. Àjọfólówó ló ti kán sí àárín ìlú yìí. Gbogbo ilé ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, gbogbo ẹ̀ ló ń dé. Bákan náà ó ń kọsẹ̀. Ajófólówó ló ti ń jó báyìí. Eégún Ajófólówó yìí, eégún tó mọ̀ jó púpọ̀ ni. Ọ̀pọ̀ àwọn eégún alárédè báyìí, ijó lòwò wọn. Bẹ̀m̀bẹ́ ni Ajófólówó ń jó lọ́wọ́ báyìí, ibi tó ti ń wọ̀lú Ìjẹ̀ Òdòdó. Bákan náà ó ń kọsẹ̀ lójú àwọn orì. Ojú orí baálẹ̀ Ìjẹ̀ Òdòdó ti àná, ibẹ̀ ni ó wà tó ti ń kọsẹ̀ tó ń jó lórí bẹ́rì báyìí. Ṣé ẹ rí pé eégún Ajófólówó yìí, ẹ rí pé eégún tó mọ̀ jó púpọ̀ ni. Ó ti jó bẹ̀m̀bẹ́, ó tún jó sákárà. Ojú orí bàbá ńlá àwọn olódòdó tó jẹ́ baálé àkọ́kọ́ nílùú Ìjẹ̀ Òdòdó, Ibẹ̀ ni Ajófólówó wà tó ń kọsẹ̀, bákan náà ń jó lójú orí tiwọn náà. Ìdí Ògún ni Ajófólówó dé tó ti ń kọsẹ̀ báyìí. Gbogbo àwọn ojú irúnmọlẹ̀ tó wà nílùú Ìjẹ́ Òdòdó, gbogbo ẹ̀ ní Ajófólówó ló máa dé ló ti máa kọsẹ̀ lénìí. Ojú orí baálé baálé ọkọ ìlú tí wọ́n jọba elect, ojú orí bàbá wọn àbúrò Òdòdó, ibẹ̀ ni Ajófólówó ló ti ń jó báyìí ló ń kọsẹ̀. Àbáyọ ọmọ abílọ́jẹ̀ tí ò máa wo ẹ̀rí Ismaila, àwọn baálé baálé ọkọ ìlú, ẹ̀rí bó ṣe ń bá wọn kọ orin yẹn pẹ̀lú àwọn onísákárà. Mo gbà fún ẹ. Ìgbàlẹ̀ ńlá ti jẹ́ Òdòdó, ibẹ̀ ni Àjófólówó ló dé báyìí, òun ló wọnú ìgbàlẹ̀ yìí, ó kọsẹ̀, bákan náà ó ti jáde padà.
Àró ọmọ olódòdó, aláṣẹ Aknua Hotel, òun l'Ajófólówó kí báyìí. Ajófólówó ó ti padà dé palace lọ́dọ̀ ọba elect Olódòdó wọn. Ṣé ẹ rí ibi tí wọ́n mú Ajófólówó wá? Wọ́n ní kó máa bọ̀ nídìí ìgalà, ìgalà tó pa fọ́dún òun lẹ̀ ń wò yìí. Lẹ́yìn tí Ajófólówó tó ti ṣàdúrà tó wúre, baálé ọkọ ìlú ó dárin. Olódòdó, lẹ́yìn tí àwọn náà tó ń fẹsẹ̀ rajó pẹ̀lú Ajófólówó, owó ni wọ́n ti ń ná fún yìí. Alhaji Lukman Elanke, ẹkújó. Bákan náà Taoridi Òdòdó Akínrógun òun náà gbẹ̀yìn. Ahmed Òdòdó ó wà ńbẹ̀. Ismaila Òdòdó. Ìjẹ́ Òdòdó la ṣì wà níbi tí a ti ń ṣe ìṣẹ̀ṣe lọ́wọ́lọ́wọ́. Ajófólówó òun ló sì ń jó fún wa pẹ̀lú Olódòdó. Bákan náà gbogbo àwọn ọmọ Olódòdó ló wà ńbẹ̀.
Ijó yìí ká Ajófólówó lára títí lẹ́yìn tí ọba elect láti jókòó. Ijó yìí ká lára títí, ó kó yàálẹ̀ sórí tébù ńbẹ̀. Ẹ jẹ́ kí n tún jó sákárà yìí dáadáa ná. Owó ni olódòdó tún ná fún àwọn onísákárà yìí. Honorable Kabir Òdòdó, gbogbo àwọn ọmọ olódòdó ló ń fò fáyọ̀ àti ṣọdún ìyá tún ṣẹ̀mí pẹ̀láṣẹ Elédùmarè. Ìṣẹ̀ṣe dùn ní Ìjẹ́ Òdòdó lọ́jọ́ tèmi lẹ́yìn tí Àjọfóló tó ti jó dáadáa ní ààfin baálé ọkọ ìlú pẹ̀lú gbogbo àwọn ọmọ olódòdó, òun ló ti bọ́ sílùú, ó tún ti ń kọsẹ̀ lójú ọba ló ayé báyìí.
Ìbà mi lónìí o, akọ́dá ayé mo yàrá bá o.
Àwọn aláwo lẹ̀ ń wò yìí, àwọn ọmọ kú ayé, ọmọ ọ̀rọ̀ lọ́jọ́.
Yàrá o, ìbà mi lónìí o, díẹ̀díẹ̀.
Ìbà mi lónìí o, ní ìfẹ́ lóko, ní ìfẹ́ lọ́la tó fi dé lọ́wọ́.
Ẹ jẹ́ ká gbọ́ bí ìwúre ṣe lọ látẹnu Apènà.
Ojúgò. A fi ìjẹ òdòdó ìlú ẹnìkọ̀ọ̀kan wá, ilé ẹnìkọ̀ọ̀kan wá, àfilẹ̀ yín lọ́wọ́. Ẹ má jẹ́ ká burú ọwọ́ bẹ̀.
Àṣẹ.
Ìjẹ òdòdó kó má tú.
Àṣẹ.
Agbo araro kó má lù ú bẹ̀.
Àṣẹ.
Ọba wa níbẹ̀ kó má yàn kú. Olóyè ibẹ̀ kó má sàn lọ. Àwa táwa jògbó ní lápapọ̀, ká má fọmọ wa, ká má fi ṣàgbéjì. Ọdún ìgbà ti ṣe báyìí, ká máa ṣe nínú owó.
Àṣẹ.
Lẹ́yìn tí wọ́n ti wúre ní koríta, wọ́n ti ń tò lẹ́wẹ̀wọ́. Eré ń bẹ lẹ́ni àṣedòru ni ìjà náà gbọ́dọ̀ jà. Ìyá gan ti jẹ òdòdó, òun lòun pẹ̀lú àjọfọlọ́wọ́ lọ́jọ́ ń jó yìí.
Àṣẹ o. Àṣẹ.
Olódòdó ni ẹ rí tí wọ́n ti wúre níbi tí olúwo wà.
Àbí wọn ò fẹ́ kí ìjẹ òdòdó yìí kó gbèrú bó ṣe wà yìí lọ, káwọn tó láyé kan bá wa mú wọn sọ́dọ̀. Bó ṣe máa jẹ́ ní akọ́dá ilé ní àjò orí bẹ́ẹ̀, àṣẹ̀dá ilé ní àjò orí bẹ́ẹ̀, kùtùkùtù òwúrọ̀ ilé ní wọ́n àjò orí bẹ́ẹ̀, wọ́n àjò ṣe bẹ́ẹ̀. Kábíyèsí àbá àtúwàbá o. Ajé la gbé jáde fún ìlú ilé ní ìlú yìí, ẹ̀ ní káwọ́ lọ́mọ́.
Àṣẹ.
Ẹ̀ ní fòṣì lògbà.
Àṣẹ o.
Jákujàku rédèrèdè kò ní gbẹ̀yìn ayé yìí.
Àṣẹ.
Wọ́n ní asámọ́lọ́gbẹ̀ kan ló kọ́ tá a pé kú. Aṣọ bẹ́ẹ̀ dìgbònà ló kọ́ tá a pé sùn. Afa ìfúnni lọ́mẹ́dì ẹ̀ ti gbọ́ mẹ́ran pa lọ́wọ́ ẹni. Ẹ ló kọ́ tá a pè yín ìyá bí àjẹ́. Ẹ oṣù ayé, ẹ má bá wa jà o. Ẹ̀yà ayé, ẹ má bá wa jà o. Ẹ baálẹ̀ wa tí wọ́n ń lọ sórípò ọba, wọ́n wo wọ́n ti jọba. Ẹ wọ́n ti di ọba. Àwọn tó láyé ni wọ́n ti di ọba.
Ó ti rí bẹ́ẹ̀.
Orí Orí adé yóò ní sùn.
Ó ti ṣe bẹ́ẹ̀.
Orí adé yóò ní sùn. Ẹ ti ń náwó, ẹ ti ń rí jẹ, ẹ ti ń rí mu kẹ tó fẹ́ jọba. Ẹ bá tún jọba náà tán, ẹ ìlú ò ní tán owó. Gbogbo àwọn tó máa ń tẹ̀lé yín pátápátá, ẹ lólóyè ìlú, láwọn bọ́ìsì ìlú, láwọn yòókù, ìkọ̀kọ̀ ní wọn ò ní pẹ̀lú.
Àṣẹ. Ó fìjọ owó, ó fìjọ ọmọ.
Eku bẹ̀ kó máa ké bí eku.
Eku bẹ̀ kó máa ké bí eku.
Ẹyẹ rẹ̀ kó máa ké bí ẹyẹ.
Ẹyẹ rẹ̀ kó máa ké bí ẹyẹ.
Ọmọ èèyàn bẹ̀ kó máa ké bí èèyàn.
Ọmọ èèyàn bẹ̀ kó máa ké bí èèyàn.
Káwá ṣẹ́gun ọ̀tá alé. Ká ṣẹ́gun ọ̀tá òde. Ọba wa, ẹ̀ ní parẹ́ máyé lára. Ẹ̀ ní parẹ́ máyé lára. Wọ́n ní agbẹ́tẹ́tẹ́ àwọlé olókun.
Agbẹ́tẹ́tẹ́ àwọlé olókun.
Alùpùpù àwọlé ọlọ́sà.
Alùpùpù àwọlé ọlọ́sà.
Odìdẹrẹ́ abìnrin ẹsẹ̀ kẹrẹwẹ́ kẹrẹwẹ́ kẹrẹwẹ́.
Odìdẹrẹ́ abìnrin ẹsẹ̀ kẹrẹwẹ́ kẹrẹwẹ́ kẹrẹwẹ́.
Ọmọ oníwò.
Adífá fún oníwò.
Ọmọ odò.
Ọmọ odò.
Ọmọ ọba.
Ọmọ ọba.
Ọmọ àtòjọ ọ̀run gbégbá ayé
Ọmọ àtòjọ ọ̀run gbégbá ayé.
Wọ́n ní ẹ jẹ́ káláyé ó ṣayé.
Wọ́n ní ẹ jẹ́ káláyé ṣayé.
Ẹ jẹ́ kó nígbà ó lò gbà.
Ẹ jẹ́ kó nígbà ó lò gbà.
Ìgbà tó bá yẹ mí, ẹ jẹ́ ó yọmọ tèmi.
Ìgbà tó bá yẹ mí, ẹ jẹ́ ó yọmọ tèmi.
Tó bá yẹ ọba wa, yọ yọmọ.
Àṣẹ. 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 Àṣẹ.
Ẹ jẹ́ kí làgò tó ṣe fún ìlú jẹ òdòdó. Ire ni ó máa tẹ̀ wálé.
Ire ni ó máa tẹ̀ wálé.
Ayọ̀ ni ó máa tẹ̀ wálé.
Ayọ̀ ni ó máa tẹ̀ wálé.
Ni ó máa tẹ̀ wálé.
Ọmọ ni ó máa tẹ̀ wálé.
Máa tẹ̀ wálé.
Gbogbo ni ó máa tẹ̀ wálé.
Lẹ́yìn tí àpènà olúwo àti gbogbo àwọn aláwo tó wà ńbẹ̀ tó ti wúre fún Baálé baálé ọkọ ìlú, bàbá tí ń padà bọ̀ láti wá sí ààfin wọn báyìí. Àwọn oníbàtà náà ti kó bàtà dé yìí. Àjọfólówó ó tún fẹsẹ̀ ra bàtà. Ṣé mo sọ fún yín pé ògbójó lẹ́gùn ìmọ̀ jó? Ó jó bẹ̀m̀bẹ́, ó ti jó sákàrà, bàtà lẹ́rí tó tún fẹsẹ̀ ra yìí. Ṣàngó Olúkòso Arẹ̀kújayé aya ẹ̀ní, gbogbo àwọn oníṣẹ̀ṣe tó bá wà nílùú, gbogbo wọn ló máa ṣe ẹ̀yẹ fún ọba tàbí baálẹ̀ ìlú náà. Òun náà lẹ́rí tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, bá a ṣe ń ṣe láyà ẹ̀ní nìyẹn. Ìṣẹ̀ṣe yìí bẹ̀rẹ̀ ní August 20 tí wọ́n fẹnu kò sí. Bákan náà, a máa ṣe títí di ìparí oṣù ni. Lọ́pọ̀lọpọ̀ ìlú àwọn ń ṣe ní 20, ó lè jẹ́ 21, 22, títí di parí oṣù. Tìlú Ìjẹ́ Òdòdó là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Oníṣàngó ló ń jó yìí. Bàtá lóníṣàngó máa ń jó, ṣé ẹ ti rí? Gbogbo ìṣẹ̀ṣe ló pèsè sílùú Ìjẹ́ Òdòdó lénìí. Ṣé ẹ ti rí ibi tí oníṣàngó wà àti ráláwo àti eégún? Eégún ò tí ì tán o, àwọn eégún alágbádá sì máa ṣeré fún wa lénìí o. Bákan náà a rí oníkórì, olóòṣà oko, gbogbo wọn pátá ló pèsè síjẹ́ Òdòdó lénìí láti lè ṣe ẹ̀yẹ àti láti wúre fún.
Fún gbogbo ìlú. Àwọn ẹlẹ́gbẹ́ alárágbó àwọn náà ò gbẹ́yìn. Ṣé mo sọ fún yín pé eégún alágbádá sì máa ṣeré lénìí? Lára àwọn ẹlẹ́rìí tí wọ́n ti ń jáde yìí. Fún àǹfààní ẹ̀yin èèyàn wa tẹ́ jẹ́ olólùfẹ́ wa nílé iṣẹ́ wa Lutas Films and Record International, ẹyẹ méjì kì í jádìẹ. YouTube channel wa kò yí padà, Lutas TVC. Ẹ máa bá a subscribe síbẹ̀ kí ẹ máa wo gbogbo àwọn ìṣẹ̀ṣe báyìí lóníranran. Àyà ẹ̀ ní ọjọ́ ìṣẹ̀ṣe, ìlú tí a wà tá a ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ó pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n tẹ́ bá subscribe sórí channel wa, ẹ máa wo gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni Ìfálóhùn ló ń wúre lójú odò yìí. Ọya Ọ̀kàrá lára àwọn eégún tí wọ́n máa ṣeré ń bí lẹ́nìí nìyẹn. Eégún ló ń forí balẹ̀ fún Ahmed Òdòdó yìí. Ṣẹ́rí àǹkó nàjọ mú. Aṣọ tí ọ̀pọ̀lọpọ̀ wọ̀ lénìí, òun náà ni eégún yìí náà lò. Ẹ̀rí pé òun náà ló wà lọ́rùn baálé-baálé ọkọ ìlú. Sẹ́kẹ́ ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ń bẹ o. Bákan náà àró aláṣẹ Akínwá Hotel, ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ń bẹ. A ti wà ní gbàgede níbi tí idán ti máa lọ, tí àwọn eégún máa ṣeré. Oníṣàngó ló sì ń ṣe ló ń ṣeré fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí o.